Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ni o. It's a great day. Orúkọ tèmi ni Adébánjí Akíntóyè, bàbá yín. Mo kí yín pátápátá, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní gbogbo diaspora, fún gbogbo wàhálà tí ẹ ti ṣe kí Sunday jáde ní àhámọ́. Èní ló kọ́ lóṣù kan tó jáde ní àhámọ́ o. Today is the 7th of April, Thursday the 7th of April. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá fún wàhálà tẹ́ ṣe, gbogbo ìpàdé tẹ́ ń ṣe káàkiri, gbogbo akitiyan tẹ́ ń ṣe kí Sunday ṣáà jáde. Èmi tí mo dẹ̀ jẹ́ bàbá yín tí mo wà níbí, bẹ́ẹ̀ ṣe ń tì mí lójoojúmọ́, lọ́sàn-án lóru, bàbá, Sunday ò tí, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí Sunday? Wọ́n ní ara Sunday ò dá, gbogbo ẹ̀ ó ti parí báyìí o. Èmi fúnra mi náà, mi ò nídìí láti wá lọ máa tò sí ọ̀nà mọ́ láti lè rí Sunday o. Ọlọ́run ti ṣe oore ẹ o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n láàárín àwọn ọmọ ènìyàn, ẹni tó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù lẹ́ni ni President of Benin Republic, President Talon. He has done wonderfully. He had his mind, his a vision clear from the beginning, from the moment that Sunday was arrested. And that's why he was not whisked away from Benin to Nigeria. A dúpẹ́ lọ́wọ́ wọn gan ni. And when it came to our then, ká wá jókòó, ká bá wọn sọ̀rọ̀, ká bá wọn negotiate, leading to the president himself. Gbogbo àwọn tá a bá ṣe negotiation náà jẹ́ gentlemen. This is a different kind of country from Nigeria. The people who rule this country are civilized people. Yeah, so it is easy to talk with them. They are not savages. Mo padà láti tún dúpẹ́ lọ́wọ́ President Talon very, very, very much. President, ẹ ṣé o. Ọlọ́run tó ti bùkún yín, tó ti ń lò yín láti build a great country in Benin Republic, á túbọ̀ máa lò yín o. Mo dúpẹ́ púpọ̀ o. Sunday nìyí lọ́dọ̀ mi báyìí o. Àwọn kan sọ pé wọ́n ti release ẹ̀, wọ́n release ẹ̀ temporarily ní ẹsẹ̀ ń dùn, orí fọ́, ara ẹ̀ ò dá, hospital náà gbé lọ, gbé lọ hospital kankan o. Ìjọ tán máa release ẹ̀, wọ́n pè mí, wọ́n ní ọmọ ẹ nìyí o, àbí Sunday bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, bàbá mi.
Wọ́n fẹ́ kó ṣàlàyé yé wọn, but kí n tó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà wa àtàwọn lọ́ọ̀yà wa yòókù. Professor Adeniran has been wonderful and so because French language náà sọ bí nǹkan náà ìbá difficult o. Òyìnbó French tí mo mọ̀ pọ̀, mo ṣáà mọ̀ d'accord. President Talon, merci beaucoup. Ẹ ṣé o, is a great man and God will bless him.
Amen.
Gbogbo Yorùbá, ẹ máa gbàdúrà fún nílé lóko, k'Ọlọ́run bless ẹ.
Amen.
President Talon, k'Ọlọ́run bless ẹ o.
Amen.
Ẹ ṣé.
Ọpẹ́ ní fọ́lọ́run, torí pé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé, gbogbo ìrìn àjò tẹ́dà ọ̀rìn, ó ti wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bá tó láyé tó lọ́run, òun lọ́ba elétò. Òun ló mọ ètò ẹ̀. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ó yọ Ọlọ́run, ṣùgbọ́n ká dúpẹ́ fún ọba tó sìn ní tó dẹ̀ tó yìn. Ọlọ́run ò ṣe. Ẹlẹ́yìn náà, mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin bàbá mi, bàbá mi Bánjí Akíntóyè, ẹ̀mí yóò gùn fún wa, ẹ kó wa jẹ̀pẹ́, ẹ kó wa jẹ̀pẹ́. Mo á fi àdọ́là tí mo fi dúpẹ́ lọ bàbá wa Adéníran, Professor Adéníran, ẹ̀mí yóò gùn bàbá, ẹ̀mí yóò gùn fún mi. Màá rí pẹ́pẹ́ kó àdó tì mí, ẹ kó àdó tì gbogbo family mi, ẹ kó àdó tì Ọlọ́run lára mi. Ọlọ́run nífẹ̀ẹ́ iná ẹ̀ lẹ̀, ẹ dẹ̀ kó wa jẹ̀pẹ́, ẹ sìn wá délẹ̀ lérí. Lẹ́yìn náà, mo dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà mi, ìyá Sàlámì, ẹ ní parẹ́ láéláé, wàláhì ojú òní tì ẹ̀yin ò lè wà kọ́mọ́jà. Nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ yé mi, inú ẹ̀wọ̀n ò easy, kí ló dé tí ì rí lọ́ọ̀yà láti jọ́ yìí, kí ló dé? Mo bẹ̀rẹ̀ sí pariwo, mo sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bọ̀. Ọlọ́run, mo dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ṣe é ní onísùúrù ẹ̀dá, ẹ̀yin ò gbé ń bínú. Bí mo ti sọ̀rọ̀ táwọn yẹn sọ pé pẹ̀lú kọ́ da ló mọ́ ẹ bínú, ẹ tún padà wá bá mi, ẹ wá ní kò rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, bó ṣe rí bó ṣe rí rè, ẹni tó yẹ ká máa yìn ní Talon pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ká ní bẹ́ẹ̀ mi ṣe ń kánjú yẹn, ọ̀tọ̀ ní nǹkan táwọn ọ̀tá gbèrò bọ̀ bẹ́yẹn ọ̀bá rìn látọ̀dọ̀ ìjọba yóò yíwọ́. Ọlọ́run ní pàǹkan yẹn rẹ, Ọlọ́run dẹ̀ kò ní jẹ́ kẹ́ ẹ bàjẹ́, kò ní jẹ́ kójú tì í. Mo á fẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, mo fẹ́ kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà Sàlámì dáadáa.
Pé ó tiẹ̀ jẹ́ni tí ó jó ń sùúrù ẹ̀dá. Tó bá jẹ́ lómi kò ní bá ń dá sí mọ́, yóò gbójú ní kò sí tọ́kàn. So Ọlọ́run ní jẹ́ parẹ́, Ọlọ́run ní jẹ́ parẹ́. Mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ̀yin màmá mi káàkiri àgbáyé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ jábọ́, Ọlọ́run ní jẹ́ ẹ jábọ́. Ọlọ́run máa bá mi gbé yín ga. Ẹ kú àdúró tì mí, Ọlọ́run dúró tẹ̀yìn náà. Gbogbo ọmọ Yorùbá tí n bá ní kí n mọ dárúkọ, èèyàn mélòó mo fẹ́ dárúkọ? Èèyàn mélòó mo fẹ́ dárúkọ? Mo wá fẹ́ kí gbogbo yín kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Bánjí Akíntóyè àti bàbá Professor Adéníran. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, àtọba àti joyè, àti Christian ni o, àti mùsùlùmí ni o, àti babaláwo. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ o, ẹ kú àdúró tì mí, mo dúpẹ́ o bàbá wa.
Jẹ́ kó yé wọn wípé kì í ṣe pé ara ẹ ò dá.
Bàbá mi sọ̀rọ̀ níbẹ̀, bàbá mi, àbá bàbá mi mọ́mọ́ tẹ́ ẹ nípa ọ̀rọ̀ sísọ, àìgbóhùn mi náà lẹ̀rú fi ń bà wọ́n. Àbà bọ̀ òní ọjọ́ dúpẹ́ ni, a fẹ́ dúpẹ́, àsìkò ọ̀rọ̀ ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bẹ̀ bọ̀, mo fẹ́ dúpẹ́ lé nìyí. Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá, ojú òní tì yín láéláé, ẹ ní parẹ́ fún mi, ẹ kú gbogbo ìgbà lílọ bíbọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo fámìlì mi. Adérọ́pò sí ojú òní tì ọ́ láéláé, obìnrin dáadáa ni ọ́, lálùbáríkà ni, Ọlọ́run níjọ jábọ́. Mo ṣe, mo dúpẹ́ gan, ṣe òkú àdó tì mí. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ tán bàbá, Ọlọ́run ní jẹ́ ẹ tán o, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ tán. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri, gbogbo Yorùbá Bẹ̀nẹ̀ ní everywhere, mùsùlùmí, alálùfáà, torí gbogbo kálukú ní sáré kiri, àtàlùfáà àti pásítọ̀. Mo dúpẹ́, yìí lè dárúkọ, tí n bá ní kí n dárúkọ yọ pẹ́.
Àtàwọn babaláwo.
So mo dúpẹ́, àti babaláwo àtúníṣẹ̀ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lẹ́yìn náà, mo wá fẹ́ kí gbogbo ẹ̀ ọmọ Yorùbá kí ẹ mọ bá mi dúpẹ́ lọ́wọ́ President Talon. President dáadáa ni, ọkùnrin takuntakun president yẹn o. Ọ̀tọ̀ ní oríṣiríṣi rumours wáyé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àwọn míì ní President Talon ti gbowó lọ́wọ́ president Nàìjíríà, ó ti dalẹ̀ Yorùbá, ó ti ṣe. Irọ́ ni, irọ́ ni, irọ́ tó jìnnà sódodo. Ẹ̀yin náà wò mí wò, ṣé mo jọ ẹni tó lu ẹ̀wọ̀n? Ẹ bá dúpẹ́ lọ́wọ́ President Talon dáadáa ní o. Ẹ wò mí wò, ara rẹ̀ ọ̀yá kókó lára ọ̀tá mi le gudugudu gudugudu ewé àgbọn ọ̀dẹ̀rọ̀ tábà kan gudugudu ara gudugudu lé ni. President Talon sọ ó ṣe débi pé ẹ mọ ọ̀rá ìbáyàwó mi sùn nìkan inú sẹ́ẹ̀lì nìkan ni, gbogbo yòókù jíjẹ mímu ní o, tẹ̀rí ìyàwó rẹ̀ rọ́mọ ìrọ̀rùn ni, kò sí nǹkan kan tó fi ní mí la. Ọlọ́run ò ní jẹ́ kí ìlú ìbàjẹ́. Kí ló fẹ́ fa pé irú mi náà jáde pé mò ń sáré kiri ẹ kí lu kí pé mò ń attack Nàìjíríà? Kò yẹ kí ìlú mi lè jáde náà. Káníbílù Bẹ̀nẹ̀ ṣe rí ilé nìyí ní Nàìjíríà rí, kí ló fẹ́ fún mi jáde?
Èmi náà ń kọ́ ẹ.
Bàbá mi.
Ẹ ṣé màá Pé mo fẹ́ kó Yorùbá jáde kúrò Yes.
Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa. Ẹ̀yin náà wò lu Bẹ̀nẹ̀ lé Ẹni tó bá ti dèlù Bẹ̀nẹ̀ rí láyé ìgbà táwọn ya ibo ní ṣèjọba, lọ́ọ̀yà mi, ẹ̀sùn ni mo wá fẹ́ kí wọ́n padà wálé ni wọ́n wo bílù Bẹ̀nẹ̀ ṣe rí. Bílù wa bá rí báyìí, àní irú mi ò lè jáde. Kí ni mo wá tọ́lọ́wọ̀n fún mi? Kí ni mo ń fẹ́ tọ́lọ́wọ̀n fún mi?
Everybody safe.
Ìlú yìí láti gbà láti lẹ́nu bí ọdún 4 àbí 5 títa lọ́gbà ìjọba ń sìn, mo ti ń wá sí Bẹ̀nẹ̀ láti bí 1996. Mo ti wá ń ṣe business mọ́tò bí ọ̀rọ̀ láyé ìjọba àná tó lọ, ọlọ́pàá pọ̀ ń gbòòrò. Ẹni tó bá nírọ̀ ni kó bọ́ọ̀tà kó attack mi.
Òótọ́ ni, èmi lè sọ.
Bàbá mi, ọlọ́pàá pọ̀ ń gbòòrò débi pé tá a bá ń bọ̀, bí wọ́n ṣe ń gbowó lọ ọlọ́kadà ní ń gbowó lọ mọ́tò, second point to second point ẹ̀ máa ọlọ́pàá ń bẹ̀ náà. Gbọ̀ngbà títa lọ́dẹ ọ̀kánsù gbogbo ẹ̀ pẹ̀lú bọ́lọ́pàá ṣe pọ̀ tó láyé ìjọba àwọn yá ibo nìyẹn náà, ó lè ń jà o.
Bẹ́ẹ̀
Bí wọ́n ṣe ń jọ́kadà gbé, wọ́n ń jí mọ́tò gbé, wọ́n ń káwọn èèyàn mọ́nú ilé, wọ́n ń káwọn mọ́nú ṣọ́ọ̀bù, wọ́n ń gbà lọ́wọ́ wọn. Gbọ̀ngbà tí President Talon dé, ọ̀kánsù gbogbo ẹ̀, torí pé ẹni tọ́lọ́run rán ni ó wá sófin pé tí òun bá gbọ́ pé ó lè jà ní local government kan, DPO bẹ̀ dáràn, ẹ̀wọ̀n ní ọ̀lọ́. Tóun bá gbọ́ pé ọbẹ̀ láti local government ni o, ẹ wo bó ṣe ṣèjọba yẹn, ó wá mú owó, ó fi kó ọlọ́pàá. Owó tí àwọn ọlọ́pàá Bẹ̀nẹ̀ ń gbà ó tó times three owó ọlọ́pàá Nàìjíríà. Bóòlù lè ṣe fẹ́ jà? Ó kọ́ ọlọ́pàá kó ń gbòòrò. Bẹ́ẹ̀ bá inú mi dùn pé bàbá ẹ̀yin náà rìn gbòòrò kiri, bẹ́ẹ̀ bá gbéra láti ìlú kẹpẹ́ ńlọ ìlú kan sìn, kò sọ ọlọ́pàá kankan, ẹ̀ sì lè gbọ́ kólé kankan dá yín lọ́nà. Fúlàní ò ní gbé mbolẹ̀ tí ń bọ̀, ẹnìkankan ò ní dá yín dúró, ẹ̀ ń lọ lálàáfíà ni. Irú ìjọba tá à ń fẹ́ nìyẹn. Kò sí màálù kankan títì, ẹ̀ lè rí pé ẹnìkankan da màálù ló mọ́lẹ́ tí fẹ́ rí Fúlàní pé ẹnìkan da màálù. Oṣù 7 àti nǹkan kan ni mo lò nù prison ta ní Benin bíbá. Bàbá mi náà ṣẹ́jú láàrin oṣù 7 yẹn jùlọ, ẹkún wá ń wò mí ń bẹ̀, gbogbo àlẹ́ ń wà náà ṣẹ́jú báyìí, omi ò lọ. Mo wá jíjọ́ kan, mo ń paná, mo á sọ fún ọmọ àtàjọ wa, wọ́n pọ̀ ọmọ yẹn ní Gani, mo ní Gani iná ti lọ ni. Àwọn oníbàbà sẹ́mi ilẹ̀ paná lálẹ́ àná. Ah, mo rò pé Nàìjíríà mo wà ní.
Iná yẹn ò lọ rí, iná yẹn ò ṣẹ́jú rí. Ọjọ́ mi lójú. Irú ìjọba bẹ́ẹ̀, kò sẹ́ni kankan olórí burúkú ẹ̀dá ní ó sọ pé ìjọba yẹn ò ṣe dáadáa. Bírú nǹkan báyìí máa ń ṣe, ẹ wo nísìnyí Nàìjíríà, ẹ wo ìjọ tán ti níná. Bírú nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ ńlùwà, irú mi ò lè jáde. Ó fún wọn níná, iná ò lọ. Lẹ́nu ìgbà tó dé, nígbà tí Yayi Boni ń ṣèjọba, àìmọ̀ èèyàn ní taba wà lóòtẹ́, òtẹ́ taba sùn sí ní ọ̀lọ́, ẹ̀fọn ọmọkùnrin ní ọ̀lọ́ láàárín wákàtí 15 ẹ̀ ní gbòòrò náà. Mo fọlọ́ ń búra fún yín. Ẹ̀ẹ́dẹ̀ ra àwọn ọmọ olè tẹ wá sùn lóòtẹ́ ẹ̀ gbọ́dọ̀ sùn taratara láyé ìjọba àtàwọn tàná àjọ nábẹ́ nàní ọjọ́ yé wa ni. Nígbà náà àwọn landlord wọn máa gbowó lé ọdún 3, wọn máa gbowó lé ọdún 4, kò sí gbogbo yẹn mọ́ta lọ káńsù ẹ̀ ní oṣooṣù làwọn yẹn sanwó lé. Ó wá sí ọ̀nà fún wọn. Ìlú tó bá níná, ẹ wo iye oríṣiríṣi company tí ó wà bẹ́ẹ̀ tí wọ́n gbélé sẹ́wọ̀n wá nígbà tí iná dáa. Ìlú tó bá ní security, ẹ wo iye àwọn àlejò tó máa wá. Ẹ wo orúkọ báyẹn, ó fún wọn ná, ó fún wọn security, ó fún wọn lómi. So báwo ni irú nǹkan báyẹn inú àwọn aráàlú ò ṣe ní dùn? Ìjọba dáadáa nìyẹn. Iná wà, omi wà, security wà. Ó tún wá ní kan ó wá lọ ń build àwọn hotel, wọ́n pè mí kan ní Tọ́pá. Bàbá mọ Tọ́pá náà. Ó ní ó fẹ́ gbé ọjà yẹn kúrò ńbẹ̀. Ó ti lọ build ilẹ̀ fún wọn débi pé àwọn star, bẹ́ẹ̀ ni five star hotel, àwọn hotel tó dáa. Ẹ lọ sí investigation ọ̀rọ̀ tí mo sọ fún yìí. Ta ló ti ṣe gbogbo ẹ̀ lẹ̀? Tẹ́yìn bá ti, ẹni tó bá ti wá Bẹ̀nẹ̀ tipẹ́, tó bá yẹ pé láyé àwọn ìjọba tàná ló bá wá Bẹ̀nẹ̀, bàbá mi, tó bá wá Bẹ̀nẹ̀ sì yọ sọnù ń gbòòrò ni. Èèyàn sọnù ń gbòòrò. Ṣérù ìjọba bẹ́ẹ̀, sẹ́yìn ẹnìkan wá lè jáde kó ní òṣè dáadáa? Bílùú wa bá rí bẹ́ẹ̀, irú wa ò ní jáde.
Pé a fẹ́ kó Yorùbá.
Bá a fẹ́ sọ pé a fẹ́ dádúró, a sọ pé a fẹ́ kó Yorùbá kúrò nígbà tí ìlú Nílùú tó dáa, kí la fẹ́ kó Yorùbá kúrò bẹ́ẹ̀ fún?
kó ẹ̀yà níbi tó bá dáa.
Gbọ̀ngbà tí ìlú ọ̀dà la fi yarí bá àbáyé ṣe mọ́.
Bẹ́ẹ̀ni, téèyàn ò lè sùn.
Téèyàn ò lè sùn, kò sí kò sálàfẹ́ àlè lóko àlè lódò.
Téèyàn ò lè lọ sóko. Obìnrin ò lè lọ sọ́jà.
Ìpakúpa ni. Láyé ìgbà tẹ́mi gbọ́njú nílẹ̀ Yorùbá, níwájú ìta la máa sùn, tálàáfíà wà tí ò sí ọ̀nà. Bàbá délọ̀, tá a bá sùn ta aago 8 lẹ́ẹ̀tọ́ jí. Nígbà lẹ́ bá mọ́ táyà bá ń lo skul tó ń lo lẹ́jì àti tí ò sẹ́ni kankan tí tẹ́yà bá dẹ́rẹ̀ wọ́n ti Fúlàní dìgbè ni wọ́n pa síwájú ta bàbá rẹ̀ kí ló tó mọ́ ni. Gbogbo orú nǹkan báyìí ló múru wa jáde pé a fẹ́ kú kí Yorùbá kúrò ń bẹ̀. Pípa pọ̀, kò sí security. Ẹ wá wo gbogbo bí ìlú Bẹ̀nẹ̀ ṣe rí bàbá. Nílùú Bẹ̀nẹ̀ ẹ lè mọ́ ẹ lè bẹ́ẹ̀ bá jáde láago 1 orúkọ ẹ̀ ń lọ sẹ́ni wíwá lánàá títa lọ́gbàjọba yìí, kò sẹ́ni tí ọ̀dà yín dúró.
Kò sí o.
Kò sí bribe lu yìí mọ́. Láyé ìjọba tàná, ọlọ́pàá ọ̀dà mọ́tò dúró náà mọ̀ fọn fèrè pé ọmọ wa yọ̀dọ̀ ọlọ́kadà dúró.
Ẹ jẹ́ ròyìn. Tí n bá ń lọ Porto Novo lórí bíríìjì yẹn, ẹ
Ẹ Gàrí bàbá wọn gbòòrò tí
garé bien. Ní bá dé, kò sí garé bien mọ́.
Bàbá mi, Bàbá mi, tí ọlọ́pàá kan bá dẹ́rẹ́ wò láyé ìjọba ta lọ, wàláhì ẹ̀wọ̀n ló ti parí ìjọba, ẹ̀wọ̀n ló ti parí gbogbo ayé.
A kàn lọ ni. Wọ́n ní náà ṣòfin pé wọ́n gbọ́dọ̀ dá mọ́tò Nàìjíríà kankan.
Wọn gbọ́dọ̀ dá ẹni, wọn gbọ́dọ̀ ẹnìkan, ọlọ́pàá gbọ́dọ̀ disturb yín gbòòrò láti gbà títa lọ ti gbàjọ, kò sí bribe.
Ẹ rí ẹ bá tiẹ̀ fẹ́ ṣọlidé láti Nàìjíríà kó máa bọ̀ ń Bẹ̀nẹ̀.
Ìyẹn nìkan kọ́ bàbá o, bàbá mi, ìyẹn nìkan kọ́ o. Ṣé ti gbọ́n pa gbogbo àwọn òòṣà Bẹ̀nẹ̀ tí àwọn ìjọba Faransé ti kó lọ láti bíi 300 something years, ta ló ti kó gbẹ padà wá lù Bẹ̀nẹ̀?
Antiquities, bẹ́ẹ̀ni.
Ó wá sí àwọn museum débi pé àwọn ará àwọn òyìnbó ìlú àgbáyé wọn máa wo oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyẹn. Ẹ wò jọba yẹn.
Ọmọ kan mèremère.
Nígbà tí lọ́ọ̀yà mi ń ṣàlàyé fún mi, lọ́ọ̀yà ní tí wọ́n bá ní kí àwọn dìbò yìí pé ta ló fẹ́ kí ìjọ kí ta lọ́mọ ṣèjọba lọ́kọ́ darúgbó síbẹ̀, wọ́n láwọn àwọn kan náwó. Mo ní tọ́lọ̀ ń bá fún Yorùbá náà lómìnira tá à ń jà sí ìta tó tẹ̀ wá lọ́wọ́, tí wọ́n bá ta bá ríru pẹ̀sẹ̀ ta lọ́ tí ń ṣèjọba wa, èmi nìkan náwó ní Nàìjíríà pé nígbà tí ìlú lẹ́ Yorùbá tọ́lọ̀ ń bá gbalẹ̀ Yorùbá fún wa, ta wá ríru ta lọ́ tó ń ṣe president wa, mo fọlọ́ ń búra fún yín, tí wọ́n bá ní ta lọ́ fẹ́ kọ́ kí president yóò darúgbó síbẹ̀, èmi nìkan náwó. Kí lè fẹ́ lọ? Ẹ wo bí ta ló ṣe ṣèlú kò wá torí pé ẹ wo ọ̀pọ̀lọpọ̀ títì ń ṣe, ẹ wo ó sì títì fún wọn débi pé ó gbé gbogbo kọ́tà wọn, ó gbé wa underground, ó tẹ́ kọ́tà kí ẹ̀fọn bá àmọ́ wà.
Bẹ́ẹ̀ni, and all across the country ni.
Tẹ́yẹ̀ bá dé àjàsẹ́ǹsì, èèyàn sọnù ni. Ó ṣe street light débi pé tí ó bá ti di aago 5 sí 6 ní street light wọ́n ti tàn, kò ní ṣẹ́jú tí lè fi mọ́. Tẹ́ ẹ bá ń wa mọ́tò lẹ́yìn mọ́ tán náà. Irú ìjọba bẹ́ẹ̀, gbogbo àwọn tó tún wá kó sòdí tí wọ́n ń bá ṣèjọba, ẹ̀rí pé lórí pípé gbogbo ọkọ̀ sárúgbó ń bẹ̀ láyé nígbà tí kíta ló tó gbàjọba, àwọn míì ò ní lọ ibi iṣẹ́ tí mo mọ̀ tá à ń wá bẹ̀nẹ̀ dáadáa, wọ́n sì ń gbowó oṣù, gbogbo yẹn ló káńsù. Nísìn ẹ̀kọ́ ọ̀fẹ́ ó ti wà ń lù yìí, kò sí pé àwọn tíṣà ń daṣẹ́ lẹ̀ nígbà tó ń kóso tó parí wọ́n ti gbowó oṣù wọn.
Kò sí pé dókítà ń daṣẹ́lẹ̀. Ẹ lè rí oògùn alátàpọ̀ ní Bẹ̀nẹ̀ mọ́ bíi ti Nàìjíríà. Ẹ ta alábùkún, ẹ ta paracetamol, ẹ ta. Kò sí àwọn dókítà kọ́sọ́ngbó ń bẹ̀ rárá. Ó ti cancel gbogbo irú nǹkan báyẹn.
Tí dókítà ò bá fún ẹ ní prescription, ó lè ra oògùn.
Ẹ lè ra Mo fọlọ́ múra fún bàbá mi. Ẹ kò ní wọn ní ta oògùn fún yín bíi tìlú òyìnbó ló ń ṣe gbogbo ẹ̀.
Ẹ wo hospital tá à ń lò Porto Novo yẹn, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà wọn máa ń ṣọlidé ń bẹ̀ nínú hospital yẹn.
Bàbá mi, ẹ jẹ́ kí n tó
Ọ̀sẹ̀ 2 agba yàrá ń bẹ̀.
Wọn inú mi pé ìlú èbó lẹgbẹ́ dáadáa, health insurance wà fún wọn mi báyìí. Táàrí èèyàn bá yá, kò nídìí ta ló ṣe débi pé wọ́n ti fún wọn ní káàdì. Ẹ nídìí pé ẹsẹ̀sẹ̀ ń gbé pé kò sówó lọ́wọ́ mi kí n tó lọ sí hospital. Tẹ́ bá ti dé hospital, tẹ́ bá ti mú káàdì yín fún wọn, tí wọ́n bá ti check ẹ̀, tó bá ti jó original, wọ́n tọ́jú yín láì béèrè kọ́bọ̀. Ìjọba ló máa san. Ó ṣe gbogbo nǹkan yẹn fún wọn. Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀, ṣé wọ́n lè ronú pé kí ìlú ó pín? Wọn ò lè ronú irú nǹkan báyẹn. Inú prison yẹn ni mo wà ńgbà yẹn tí wọ́n sọ fún mi pé àwọn Fúlàní herdsmen kan wọ ìlú kan ní side náà wọ́n bẹ̀. Ṣe mọ̀ pé nìkan kan wọ́n lọ, wọ́n mú ọtí amọ́tàn amọ́tàn kìíní o. Àwọn sọ́jà ìlú yàtọ̀ ọlọ́pàá, wọ́n gbòǹbàdàn àwọn Fúlàní yẹn, wọ́n kó wọn bá nu prison yẹn, wọ́n lé ní 70. Wọn ò jẹ́ nìkan kan lọ, wọ́n mú gbogbo wọn tamọ́nísẹ̀ wọn ni. Ìgbà tí mo kọ́kọ́ ń wo lo tẹlifíṣàn wọn nu prison, mo ní ah, wọ́n rí wọn, wọ́n ní pé báwọn náà ń pàrẹ́dì yẹn, wọ́n mú gbogbo wọn, wọ́n jẹ́ wọn lọ tìbọ́ntìbọ́n. Security wọn tight ìlú yìí débi pé ṣé tírù nǹkan báyẹn bá wà, tí security wà lù àti gbogbo nǹkan bá àwa ní òní bínú, àní sọ pé a fẹ́ kí ìlú ó pín, kò sí Nàìjíríà, kò sí security, kò sí anything. Ìwọ tó bá tó wá sọ̀rọ̀ wípé ẹ jẹ́ kí security wọn lọ pa Kí ni mo ṣe tán ní kọ́ lọ pa mí?
Wọ́n wá fẹ́ pa ẹ́. Nǹkan tán fẹ́ tán fi fún ẹ yẹn, wọ́n fẹ́ wá ṣe fún mi.
Ẹ wá wo ohun tí gbogbo Yorùbá fi wá bá mi dúpẹ́ lọ President Talon ni pé nígbà tí wọ́n mú mi, ọ̀pọ̀lọpọ̀ understand Nàìjíríà lo gbogbo agbára tòótọ́ ẹ̀ tradition kan gbé wá, ta ló yarí mọ́ wọn lọ́wọ́ ni pé ń bo náà ti ń ṣerú ẹ̀. Gbogbo àlàyé lọ́ọ̀yà ṣe fún mi pé yọ́ kí mo bọ́ ta lọ́nà yìí ká níjọba àná ni ẹ̀wù bí wọ́n ṣe ti bọ́dà wọn ta lọ torí kó lè mọ́ ṣàṣeyọrí ni. Àwọn ìjọba àtàná tán wà ń bí, àwọn náà lọ ṣèpàdé pẹ̀lú ìjọba Nàìjíríà kó fi lè mọ́ ṣàṣeyọrí ṣe àṣírí ìbọn mọ́kẹ́ fún yẹn, kó fi lè mọ́ ṣàṣeyọrí, kó fi lè mọ́ rí gọ́ọ̀mẹ̀ntì yẹn ṣe. Wọ́n ti Nàìjíríà ti bọ́dà mọ́.
Wọ́n dẹ̀ ṣe tèmi.
Kì í ṣe torí àwa.
Wọ́n máa ń gbọ́ oṣù 3, oṣù 6 náà fún ìjọba yẹn gbọ́dọ̀.
Wọ́n mọ̀ pé láàrin oṣù 6 nígbà táwọn bá ti bọ́dà, ìjọba yẹn wò. Bọ̀ Ọlọ́run dójú tì wọ́n. Máa yẹn ní ọpọlọ, kì í ṣe pé ó ranjú mọ́ owó ìjọba, owó bẹ̀ náà báwọn tọ̀hún ti ranjú mọ́, torí gbogbo àwọn ìjọba tàná mọ́ ọmọra wa, wọ́n ti kọ́lé sí Nàìjíríà káàkiri bẹ́ẹ̀. Nàìjíríà ní hábọ̀ wọn. Ìjọba tí Nàìjíríà bá ti gbé sábẹ́ òlè sí rere nígbà kó lé làwọn náà wọ́n jọ jalè kó bẹ́ẹ̀ ni ẹ mọ̀ ọdún kan báyẹn. So wọ́n ti bọ́dà mọ́ kọ́ba mọ́ ṣàṣeyọrí, bọ́ Ọlọ́run gbà fún ta ló tún ṣàṣeyọrí pẹ̀lú bó ṣe ti bí Nàìjíríà ṣe ti bọ́dà tó. Nàìjíríà wa ń béèrè mi lọ́wọ́ ẹ̀, wọ́n wá lóun fẹ́ investigate Sunday, kí ló sì sọ́pààyàn ni, sọ́jalè ni. Àwọn lọ́ọ̀yà mi wá dúró, wọ́n wá nítorí ẹ gbọ́dọ̀ politics or human rights, òfin ò sí láàrin àwọn àtẹ̀yìn láti gbé fún yín. Fún díẹ̀ yìí òun dáàbò bò lọ́dọ̀ òun, òun fẹ́ investigate ẹ̀. Ìdí tí gbogbo Yorùbá fún mi dúpẹ́ lọ́ta lọ́nìí àwọn káláwọn òkú okò àná ni wọ́n gbé mi fáwọn kìnìún yẹn, wọ́n pa mí jẹ ní o. Bàbá mi, àdúrà yín gbà. So kí gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ mọ bá mi ṣàdúrà fún Talon, kọ́lọ́hún jẹ́ kó ṣe ọdún 4 sí 5 ló ti lò. Ìgbà tí wọ́n bá fi parí ìjọba ìlú yìí, mo bẹ̀ gbogbo ọmọ Bẹ̀nẹ̀, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tọ́lọ́hún fún yín. Ẹ kú oríire bọ́lọ́hún fún yín ní Talon, ìjọba tó rí ẹ pé mo kí yín kú oríire. Tọ́ba lọ jẹ́rù ìjọba táwa ń jà sí pé wọn ò ṣe dáadáa lu wa lọ́lọ́run fún yín, omi ò ti sá lọ kó wájú. Tọ́ba máa tó bí ọdún 4 sí, mo fọlọ́n búra, ẹ̀yàn ọmọ Bẹ̀nẹ̀ ní travel mọ́, ẹ ní lọ ìlú èbó kankan mọ́, because iṣẹ́ máa ṣẹ́kù lù yìí, àwọn àlejò ló máa bá iṣẹ́ yìí. Ẹni tí ó bá gbẹ̀sẹ̀ náà ọmọ Bẹ̀nẹ̀ yóò sọ pé ta ló ṣe dáadáa. Gbogbo nǹkan téèyàn fún wọn ló fún wọn, ó fún wọn security, ó fún wọn níná, ọ̀nà wà. Téèyàn bá wọ Bẹ̀nẹ̀, èèyàn sọnù ń sìn, ó ti di small London. Kí la wá ń fà?
Ó tiẹ̀ tó àjà ṣe ṣe.
Ẹ gbogbo ìjọba tó bá ti ẹni pé oore tó ṣe fẹ́mi yìí, ó fi hàn yí pé ta ló fẹ́ràn mẹ̀kúnnù, ó dẹ̀ fẹ́, ó fẹ́ àlàáfíà, kò dẹ̀ fẹ́ kí ẹ̀mí èèyàn bọ́ lójijì.
Ó sì fẹ́ràn justice.
Ó fẹ́ràn justice.
Ó dẹ̀ mọ iye.
Exactly, bàbá mi, ó dẹ̀ fẹ́ràn justice, because tí ó bá fẹ́ justice, kò ní gbà kí wọ́n wà láàyè. Bó ó dúró lórí òfin, ó dẹ̀ dúró lórí ẹ̀tọ́, kò dẹ̀ gbà kí pé ẹjọ́ jìkẹ́ ń gba bribe. Kò gbọ́dọ̀ gbọ́ pádájọ́ kan gba bribe lórí ọ̀rọ̀.
Ẹ̀rọ alẹ́ tá a rìn láti Ìlara dé Sábẹ̀, tí mo rí títì tí wọ́n ń ṣe wọ Sábẹ̀ láti
Ẹ́?
Lẹ́yìn yẹn la máa lọ sí Parakou.
Láti
Kẹrin káàkiri báyẹn.
Bẹ́ẹ̀.
Ìkan wà tó sì máa ń yà mí lẹ́nu. Nígbà tá à ń bọ̀ láti Parakou ní òru, àríná lọ́tún lọ́sì ní every hamlet, every aba ló bá wà lọ́nà. Kí làwọn ará bí ṣe ní? Kò dẹ̀ kì í ṣe generator rárá, iná ìjọba ni. Lẹ́yìn ìyẹn, ńgbà tá a wá dé Àjàṣẹ́, Tá a ti wá lò tó bí oṣù kan nǹkan kan, àwọn ọ̀rẹ́ á wá mú ká ṣeré lọ sóko bàbá wọn. À lọ sínú village tó jìnnà nínú igbó gan. Gbogbo àbà tá a bá rí lọ́nà ló máa níná, ló máa, tá a bá wá ń padà bọ̀ lóru, gbogbo wọn ló tún máa níná, ló máa ṣe mọ́. Kí ni gọ́ọ̀mẹ̀ntì bí ṣe ṣe dérú bí?
Abẹ́rẹ́ so tọ́lọ̀ bá ti gba, Ọlọ́run tọ́lọ̀ bá gba ilẹ̀ Yorùbá fún wa, a gbọ́dọ̀ bẹ̀ẹ̀bẹ̀ lọ́wọ́. Tọ́lọ̀ bá gba ilẹ̀ Yorùbá fún wa, bàbá mi, Ọlọ́run jẹ́ kú fún wa. Èèyàn tẹ́ bá fẹ́ fi sípò, ẹ ronú irú àwọn èèyàn bíi Talọ́ báyìí kẹ́ ẹ wá bá wa wá alálùbáríkà ẹ̀dá. Ẹ wo bó ṣe ṣe, ẹ wo bó ṣe fàpọ́nlé fún yín. Èmi ló fi, ó fi mí pọ́n Ọlọ́run lé lára yín ni. Ẹ wo gbogbo ọ̀nà táwọn kìnìún yẹn gbà, Ọlọ́run gbé wọn ṣubú.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run.
Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kẹ́ ẹ mọ́ bá mi dúpẹ́ lọ President Talon. Ògùdùgùdù ewé àgbọn mi ọ̀gẹ̀rọ̀ kókó lára ọ̀tá mi lé ẹsẹ̀ mi rè ọ̀kan lẹ́sẹ̀, èmi ọ̀kan lẹ́sẹ̀ kankan, ikùn mi rè, nǹkan kan ò ṣe mí o. Talon ò jẹ́ kí nǹkan kan ó ṣe mí. Ó fún mi ní òmìnira débi pé ó fún mi ní àwọn dókítà tó good pé tí n bá lórí ń fọ́ mi lásán, dókítà prison yẹn, àwọn dókítà ti súnmọ́ mi, wọ́n ti fún mi gbogbo tí mo fẹ́ pápápápá. Wọ́n ní nǹkan kan ò gbọ́dọ̀ ṣe mí. Ohun tí òfin tí president fún àwọn ni pé Sunday, nǹkan kan ò gbọ́dọ̀ sí ọ.
Bẹ́ẹ̀ni, èyí ò gbọ́dọ̀.
Orí ò gbọ́dọ̀ fọ́ ẹ, pé torí báyìí fọ́ mi, àwọn lórí fọ́ problem. Ó ní ó fún mi ní full protection nù prison yẹn, president yẹn. Mo fẹ́ kí bàbá mi tẹ bá tún ráyè dájókòó, mo fẹ́ kẹ́ tún pé gbogbo ọmọ Yorùbá, kẹ́ bá mi kọ́ mọ dúpẹ́ lọ President Talon dáadáa. Gbogbo orúmọ̀ sí gbogbo lọ Nàìjíríà, Talon kọjá ẹni tí Nàìjíríà. President Talon kì í ṣe governor. Mo fẹ́ káwọn èèyàn understand àárín yẹn. Kò ń ṣe governor.
President of the
President orílẹ̀-èdè kan ni. Kì í ṣe pé wọ́n máa ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ president kan. President torí ẹ pé tó mòye tọmọ tó ń ṣe ni. Ẹ wo Benin bó ṣe fine. Nígbà tí ó bá fi lu ọdún 4 sí bàbá, bí Benin bá wà ní number 1, ó gbọ́dọ̀ wà number 2. Ẹ wo ibi tó gbé wọn délé ni. So Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kò ní jẹ́ kí ìlú Benin ó bàjẹ́. Mo dúpẹ́ lọ president, mo dúpẹ́ dáadáa, mo dẹ̀ dúpẹ́ lọ gbẹ̀yìn ọmọ Yorùbá káàkiri àgbáyé pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀, ẹ múra sádùá yín dáadáa. Ọlọ́run ọba tó láyé tọ́lọ́run tó gbé wa débi tá a dé yóò gbé wa délẹ̀ lédè láìpẹ́. Ọlọ́run ọba ni, kì í ṣe èèyàn, kì í ságbára mi. Ẹ fọ gbogbo orúmọ̀ sọ máa ń sọ, ẹ gbàgbé.
Hospital náà gbé lọ.
Ẹ̀mi ò sí lọ hospital. President Talon ó fún mi ní òmìnira tó dáa. Kí ni mo sọ fún yín?
Ìgbà tó ń dẹ̀ máa tún ẹ lẹ̀ ṣe hospital náà.
Ìgbà tí ó dẹ̀ tú mi lẹ̀, bàbá mi, mò ń play ayò ń dọ̀ yẹn ní ọlọ́ọ̀bá lódùmarè mo kàn ń tayò ni wọ́n bá ní.
Wọ́n ti sọ fáwa.
Èmi ọmọ bàbá mi, èmi kàn sáà ń ta draft lọ́wọ́. Èmi àtọ̀rẹ́ mi kan ta draft lọ́wọ́ ní ọlọ́pàá kẹfà kẹ̀dé. Ó ní, "Chief, come." Má dìde. Lọ́ba ní, "Where is my lawyer?" Mo ní, "Kí ni tiẹ̀ pẹ̀lú lawyer mi?" Ó ní, "Call your wife and your lawyer, and then your father is around. Then president already release you." Mo ní, "Eh, are you sure? Mo, let me see the document." Ọba sí. Mo ní, "You know I don't understand French. Maybe you can call somebody for me."
To come and interpret it.
Ó ní, "No problem." Ọba lọ gbé ọwọ́ yẹn wá. Ìyẹn bá dé, ọba ní, "Bàbá." Mo ní, "Sir." Mo ní sọ gbé Yorùbá dáadáa, èmi ò mọ French. Kí ni wọ́n kọ síbẹ̀? Ó ní ìjọba Benin fi yín sílẹ̀. Ó ní ó wá ń sọ fún yín pé kẹ́ pèyàwó yín àtàwọn àti lọ́ọ̀yà yín kan gbé mọ́tò tó da wá, wọ́n á gbé yín kẹ́ mọ́ lọlé. Bàbá, mo á wò pé àbí mo wá lálàá ní ayé mi. Ẹ ló lọ́ọ̀yà, lọ́ọ̀yà Sàlámì bọ̀ ẹ wá, lọ́ọ̀yà ní mo wà pẹ̀lú màdàmá tí mo wá gbé. Ẹ ti mọ̀ ní wọ́n ti mọ̀ débi tó mọ̀.
Àwa ti wà lẹ́yìn ibi tá à ń dúró.
Ẹ ti mọ̀ bó àwọn bàbá kan ti wà á ta ẹ wá tiẹ̀ fún la rárá, ẹ tiẹ̀ jẹ́ mi ọmọ kan. Àwọn ti parí ètò kí mi tó. Ọlọ́run jẹ́ parí bàbá mi lọ, ẹ̀mí yóò kú fún mi. Ẹ pẹ́ fún mi gan. Mo dẹ̀ mọ̀ pé ńgbà tí Ọlọ́run bá gbalẹ̀ Yorùbá fún wa, àní gbàgbé yín. Mo wá dúpẹ́ lọ gbogbo àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba Talon pátápátá. Ọlọ́run ní bàǹkà yín jẹ́. Gbogbo ẹ̀yin, gbogbo àwọn adájọ́ pátá, wọ́n ṣe dáadáa. Wọn ò figbá kan bọ̀ kan nú. Wọ́n ní kí n relax. Àwọn fẹ́ investigate mi. Àwọn fẹ́ mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nílùú Benin. Káwọn tó mọ nǹkan táwọn sọ. Àṣé wọ́n sáàbò fẹ́mi ní èmi bá ń lera. Ẹ sì gbé mi ní lẹ́sẹ̀. Lọ́ọ̀yà ń wò mí ràn ni. Wọ́n máa gbé mi lọ prison. Ẹ ṣe nǹkan kan. Wọ́n ní farabalẹ̀. Ààbò ní president fẹ́ fún mi, àwọn òkòkò làwọn tí ń wá mi kiri yìí. Wọ́n fẹ́ ya mí jẹ ni. Ah, Ọlọ́run ò ní ba ti Talon jẹ́. Ọlọ́run ò ní pa President Talon, kò ní pọmọ ẹ̀, kò ní ba nǹkan rẹ̀ jẹ́. Kò wá ní Ọlọ́run tó bá tí ọba ṣèlú débi tó dé yìí. Bàbá mi, tẹ́ bá dé airport tí wọ́n ń sìn, ó tún wá ń build airport kan lọ́wọ́. Bàbá, President Talon yẹn, ó ń build airport kan lọ́wọ́. Ìgbà tí mò ń wo kíní yẹn lórí tẹlifíṣàn wọn, bàbá mi, ó ń build, tó bá parí airport yẹn ní Áfíríkà ń bí, ó gbọ́dọ̀ jẹ́ number 1.
Ẹbí airport ti wá lójó mọ ọ̀rọ̀ láwọn wá bí sápamọ́ sí.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ bá dé airport ti wá lẹ́kọ̀ọ́ ní tójò bá bẹ̀rẹ̀ wà bí dúró sí ni.
Àbí kí iná dédé lọ.
Ẹ̀ná lè lọ lẹ́ni tàbí tí iná bá wù nú airport ìrírú ẹ̀rí.
Bẹ́ẹ̀ ni.
Ní lọ níbí airport wọn lọ fún ìbí nǹkan mi yìí, èmi bó ṣe mọ̀ yìí ọ fún ìtàn bẹ̀rẹ̀ mi mọ̀ ń gbà. Ẹ èyí tó wá ń bìrì lọ́wọ́ ń sìn nọ́mbà wọn lọ́gbọ́dọ̀ jẹ́ láfíríkà. Gbogbo àwọn hòtẹ́ẹ̀lì ẹ bá rí program máa yẹn, bàbá mi bẹ́ẹ̀ iná ti wà bí tó jọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
So gbogbo ẹ ọmọ Yorùbá, ẹ mọ̀ bá mi dúpẹ́.
Àkọ́kọ́ lérí pé bí màmá compete pẹ̀lú Paris.
Ọlọ́run ó ní kóhun tó ibi tó ń fẹ́ bá Bẹ̀nẹ̀ dé, àwọn akọ kò ní pé kò ní tẹ́ ẹ bá débi tó bá kúrò ń Bẹ̀nẹ̀ tó bá dé Paris, yóò mọ̀ pé àbí mi tí kò ní Bẹ̀nẹ̀ ni ibi tó ń fẹ́ bá dé.
Ní Benin ni.
So gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi, bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ gidigidigidi gan. Mo dẹ̀ fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀. Èmi lọ́mọ yín Sunday Igboho. Ẹ mọ̀ pé mi níbi ìtúrẹ́ mi dẹ̀ ní dalẹ̀. Èmi rèé. Ẹ mọ̀ gbọ́ gbogbo olúmọ̀ sí ẹ kẹlẹ̀ sọ̀rọ̀ ara rẹ̀ ọ̀yá ẹ̀wọ̀n lọ́wọ́ ẹ̀wọ̀n ọ̀rọ̀ ẹ̀yin ni, ọ̀rọ̀ ẹ̀yin ni. Ọmọ mi Òṣùpá ó ní àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀ tí ì rí, a sì máa gòkè sí torí bí igi ìgalà yìí tà wá ó pọ̀ jù pé tà láàtakùn ọba kú láti bí dèdò àtakùn dádó. Yorùbá máa dúró, àlùbáríkà tó lọ kulẹ̀ lọ́wọ́. Yorùbá bọ́ lóko ẹrú, á bọ́nu wàhálà Fúlàní pátápátá. Oko ẹrú Yorùbá wà. Bí wọ́n pa wá àgbọ́dọ̀ sọ̀rọ̀, bọ́n jí wa gbé àgbọ́dọ̀ dún. Kí ni mo ṣe? Mo ní pípa tẹ́ ń pa wá yìí ó ti pọ̀ jù, jíjí pé tẹ́ ń jí wa gbé ipò ẹ̀ ń ba dúkìá wa jẹ́ ní ohun tí mo sọ nìyẹn.
Ẹni bá lọ fẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá.
Ẹni bá lọ fẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá, ọlọ́pàá tún ti mọ́lé.
Bẹ́ẹ̀ni.
Kí ni a ṣe fún yín tó tó bẹ́ẹ̀? A sì ń pẹ́ra wa ní wọ́n Nàìjíríà. Kí lè wá ń pa wá fún ọ̀tán? Àwọn tẹ̀lé fẹ́ pa mí fún nìyẹn. Kí ni mo ṣe? Wọn pa yẹn, mi ò jalè, mi ò ṣe nǹkan kan. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pátá lílọ. Ẹni jábọ́ láéláé, Ọlọ́run ní pa yín, kò ní pọ́ ọmọ yín. Ẹ̀kúṣẹ́, ẹ̀kúṣẹ́, ẹ̀kúṣẹ́. Ẹni gbàgbé Yorùbá ò ní gbàgbé yín láéláé. Ẹ mo wá fi yín, mo fi kí gbọ́ àwọn lọ́ọ̀yà yòókù náà. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bọ̀tì Ọlọ́run bá lọ́ba tó ní dáadáa. Ẹ lè ṣàdéhùn pé bí ń ṣe ṣe rè, ṣùgbọ́n tọ́lọ́run bá ṣe bá ṣe fẹ́, ó kọ́ yín náà wà nù ìwé ìtàn lórí sítórì nígbà tí àwọn bàbá wa yìí tọ́lọ́ bá jà fún wọn débi tí wọ́n fẹ́ gbé wa dé, ó kọ́ yín wà nù sórí ìtàn yìí. Sunday Igboho ó wà nù ìtàn Yorùbá, ó ti wà ń bẹ̀ already, kò ní bá àlè yọ, ó ti wà ń bẹ̀. Ibrahim Salami lọ́ọ̀yà Igboho ni ó ń bẹ̀ ń bẹ̀, yóò ṣe parẹ́ nígbà tí yóò Igboho dìde níjọ́ kìnìún àná o, tí wọ́n bù so ń bẹ̀ náà o, tí bẹ́ẹ̀ náà wá ṣe dáadáa tí wọ́n gbé fún àwọn òkókó ìjọba Nàìjíríà ńgbà náà, àwọn lọ́ọ̀yà tó tájú tó já kíkankú ní akíkanjú wájú adájọ́ o.
Professor tó mú yìí.
Ẹ gbogbo wọn pátá, mo fi kí gbogbo àwọn lọ́ọ̀yà yòókù àtàwọn lọ́ọ̀yà tó mi ò morúkọ wọn.
Fálọlá.
Ẹ Fálọlá, Raphael,
Raphael. Kátó Àtítà.
Kátó Àtítà. Mo fi kí wọn, mo fi kí wọn. Ọlọ́run ní jẹ́ jábọ̀, Ọlọ́run ní jẹ́ jábọ̀. Ẹ ní tẹ́ láéláé, ẹ ní kábùkù, ẹ ní kábùkù, ojú ọ̀dẹ̀ ní tì yín. Gbogbo Yorùbá, mo mọ̀ pé táwọn Yorùbá bá wo fídíò wọn mọ̀ bá mi tó dúpẹ́ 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 lọ́wọ́ yín dáadáa. Ẹ Ọlọ́run ní bàlú ìjẹ ìlú yìí ọmọ dà sí ni. Ìjọba ta lóò ní parẹ́, ìjọba ta lóò ní parẹ́, ìjọba rẹ̀ ó sì mọ̀ dà sí ni. Àlùbáríkà àwọn tó lọ ń kulẹ̀ lọ́wọ́, àlùbáríkà yẹn pé ìdùnnú ní oṣù kẹta, ọjọ́ kẹta tí mo rí ìwé ayọ̀ pé mo lọ lé rẹ̀ lọ bá àwọn fámìlì rẹ̀. Ah, ìdùnnú ọjọ́ náà, inú mi nìkan kọ́ ló dùn, inú gbogbo Yorùbá àgbáyé ló dùn káàkiri ayé. Ọlọ́run ní ba kò ní bàtà lọ àtẹ̀yìn tẹ̀ wà lábẹ́rẹ́. Ọlọ́run ní bá yín jẹ́ níṣẹ́jú kan. Ta lọ àtàwọn tí ń ṣèjọba lábẹ́rẹ́, Ọlọ́run kò ní bá yín jẹ́, kò ní bá yín jẹ́ níṣẹ́jú kan. Ẹ mọ̀ dá sí ni. Ṣùgbọ́n ẹ̀yin mọ̀mọ́ mi, ẹ̀yin bàbá mi tẹ̀ jẹ́ Yorùbá àti Yorùbá Bẹ̀nẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ fọkàn balẹ̀, ẹ relax, ẹ fọkàn balẹ̀. Òní ọjọ́ dúpẹ́ ni, kì í ṣe pé a fẹ́ sọ̀rọ̀. Èyí tí n bá sọ tó bá fẹ́ di pé ẹ gbá mi lẹ́nu, ẹ̀yin náà lẹ́ni mo ti sọ̀rọ̀, mo ẹ̀ dẹ̀ sọ̀rọ̀, mo kẹ́ dúpẹ́. Ṣe mọ̀ pé mo dúpẹ́ ni? Ṣùgbọ́n mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò yọ Yorùbá kò ló pẹ̀lú láìpẹ́ yìí láṣẹ Ọlọ́run. Ọlọ́run gba Yorùbá àlùbáríkà bàbá mi tó jókòó tì mí. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa bàbá, ẹ mọ̀ dá àwọn yẹn lóhùn o. Nípa bàbá kí tó yẹ kò tí gbàgbó jáde inú ẹ̀wọ̀n ní gbogbo. Today is 7 of April 2022. Inú ilé la wà tá à ń gbádùn. Èyí lọ́ọ̀yà mi, ẹ mọ̀ dá àwọn wóróworó yẹn lóhùn. Ẹ mọ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ Talọ́ ọ̀tàn. Gbogbo àwọn yẹn, gbogbo àwọn tó ń bá wù kán sọ nípa bàbá, káwọn náà bọ́ ta.
Kán wá lọ́dún kan bí.
Kàn wá ẹ wo ìgbà tí bàbá yìí ti wà ń bí. Bàbá ní tí wọn bá fi Sunday lòun ní kó lu yìí. Mọ̀ ń bọ̀ ń bàdàn, ọmọ Ọ̀yọ́, ọmọ òríjìnà ọmọ Ọ̀yọ́ ni mi là ní mo kọ yìí. Ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù. Wọ́n ń bọ̀ nílé láìpẹ́ yìí ni mò ń bọ̀ sí. Mò ń bọ̀ nulẹ̀ mọ́ bẹ́ẹ̀ mọ́ èèyàn ọmọ Yorùbá mọ́ fòyà. Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ẹnìkan kan ò ní dẹ́rù bẹ́ẹ̀ nìkan. Iṣẹ́ tí ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà mi kọjá yìí mi. Ilé ẹjọ́ sì ti dá láre ní Nàìjíríà wà ń bẹ̀ náà. Mò ń bọ̀ ń bẹ̀.
Yàtọ̀ fún tibí, mo tún ti gbàdájọ́ Nàìjíríà. Owó mi tí Nàìjíríà sì jẹ mí, ẹ san 20 billion ni, ẹ san owó mi, ẹ san, ẹ ní san kí ni, ẹ san 20 billion. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Ègùn tó wà nílùú Benin pátápátá.
They were wonderful.
Mo dúpẹ́ gidigidi gbogbo ọba Benin pátápátá, káàkiri gbogbo ọba tí ń bẹ nílẹ̀ Benin, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Yorùbá àti Ègùn.
Àtọba Yorùbá, àtọba Ègùn, mo dúpẹ́ torí mo rí pé gbogbo yín lẹ dìde sọ̀rọ̀ mi. Kì í dẹ̀ sọ̀rọ̀ mi lẹ dìde sí, ọ̀rọ̀ Yorùbá lẹ dìde sí. Ọlọ́run ò ní jẹ́ iná tán mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Mo dúpẹ́, ọjọ́ dúpẹ́ lè ní. Ń tún padà dúpẹ́ o. Nígbà tí n bá dénú ilé ọ̀dọ̀ mi, tí n bá dé Ìbàdàn, màá dúpẹ́ dáadáa. Tẹ́ ẹ rí mi wò bí ìran ẹ mọ́ mi kàn, màá tún dúpẹ́ yẹn dú. Bọ̀ kí n tó kó ń Bẹ̀nẹ̀, mo gbọ́dọ̀ dúpẹ́. Ìdúpẹ́ pé mo wà ń Bẹ̀nẹ̀ ni mo ń dú lọ́wọ́ yìí. Torí pé tí n bá dúpẹ́ ní ọwọ́ President Talon àti gbogbo ọmọ Bẹ̀nẹ̀, bí ìgbà tí mo ya aláìmoore ni. So mo gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní bàlú yín jẹ́, Ọlọ́run ò dẹ̀ ní dójú tì yín. Ebe mi lẹ tọ́jú yìí. Ìbàdàn gan mi ò fine tó báyìí gan. Ẹ tọ́jú mi pọ̀. Ọlọ́run bá tọ́jú yín, Ọlọ́run bá tọ́jú yín. Ojú ò ní tì yín, ojú ò ní tì yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Ìgbòho ti dúpẹ́. Yorùbá, ẹ fọkàn balẹ̀, ẹ mọ́ dákẹ́ àdúrà. Ìgbòho ti dé padà. Àyà dẹ̀ ti bẹ́lẹ̀, ọbẹ̀ ṣiṣẹ́ ni, kò sí pé nǹkan kan
Ìgbòho ṣá is back.
Ìgbòho don back. So inú mi dùn, inú mi dùn, mo ṣe. Mo rí i pé ọkùnrin ni Talon, mo dẹ̀ rí i pé ìjọba tí ó ń tẹ̀lé òfin ni. Torí pé ó lójú ìjọba tí Buhari lè pè é pé gbé èèyàn fún mi, tí ó wà ní pé inú òfin, òfin ò gbé fún ọ, tí ó dùn, ó proof ara ẹ̀ pé president lòun, òun dẹ̀ mọ ohun tóun ṣe.
Òun ṣe governor.
Òun èdè ṣe governor, òun ṣe ìjọba tí ń pààyàn tóun. Because ká ní pé àwọn ìjọba bíi tiẹ̀ ni, ó lójú president tó lè dúró bí Talon ṣe dúró yẹn ní Áfíríkà bí, tí Buhari sọ pé gbé yẹn fún mi, tí ó wà ní no, pé inú òfin, òfin lòun tẹ̀lé tóun, inú òfin àwọn kò sí nǹkan báyẹn. Ìyẹn lásán ó tó kí gbogbo àgbáyé bá mi dúpẹ́ lọ President Talon. Yayi Boni yẹn, ó reckless, ó molest country pátápátá nìyẹn. Kọ́ ọmọ sọ yìí pé number 37 ni country ẹ jẹ́ nínú sí Nàìjíríà, ó sọ country ẹ di state. Ṣé mọ̀ pé ó yẹ̀yẹ́ country yìí pátápátá? Ẹ bá mi ṣàlàyé difference yẹn káwọn ọmọ ìlú yìí gbọ́ bí Yayi Boni ṣe yẹ̀yẹ́ ìlú yìí tó. Ṣùgbọ́n Talon proof pé country níbí.
This is a country.
This is a country. President, I'm very appreciate you. May God bless you. May God bless you. Bless your family. Bless your country. Thank you so much. I'm very, very appreciate you. Thank you so much. Merci beaucoup. Merci, merci.
Merci.
President Talon, merci, merci.